Alhamdulillah, adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtúrẹ̀kẹ́ àti gẹ̀fà nàbùwà Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allahu azza wa jal, àtúrẹ̀ àlejò tàrẹ kó máa bá nàbùwà Muhammad, kó máa bá wọn ará ilé rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ máa yẹwa nínú Islam lórí súnà nàbùwà Muhammad sallallahu alaihi wasallam, akírawa ìpẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahu subhanahu wa ta'ala nínú Qur'an al-Karim, Allah bẹ́ẹ̀dá ó bá wa sọ̀rọ̀ ìpè ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kunu qawwamina lillahi shuhada'a bil qist. Ẹ jẹ́ ẹni tó yẹ sí pé ẹ dùn ṣinṣin fẹ́sìn Allahu azza wa jal, ẹ sì jẹ́ ẹni tí ó máa jẹ́rìí lórí àwọn èèyàn pẹ̀lú déédéé àti tòótọ́. Kódà kéèyàn má jẹ́ mùsùlùmí kan àbó jẹ́ mùsùlùmí, èèyàn gbọ́dọ̀ máa jẹ́rìí tòótọ́ àti déédéé lórí wọn. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. So ọ̀tá tí ń bẹ láàrin àtàwọn ìran kan àbí ìjọ kan àbí lágbájá kan, ẹ má jẹ́ kó gbé yín débi pé ẹ wá ní ṣe déédé pẹ̀lú wọn. Kẹ́ ẹ ṣe déédé, òun ní fi ń súnmọ́, ẹ ṣe déédé, òun ní fi ń ṣe kíni, ní fi ń súnmọ́ ìpè Allah bẹ́ẹ̀ dájú. Ẹni tá Allah bẹ́ẹ̀ dá bá fún ní yọ̀ǹda àti àǹfààní láti yá sí pé kí wọ́n tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ mi ní èyí tí mo ti ń sọ bọ̀, ó rọrùn kí wọ́n ti máa gbọ́ nínú àwọn ọ̀rọ̀ mi kó tó dò níyì ipe wọn máa ń sọ pé ẹni tó bá hàn sí wa ipe àṣẹ àbòsí rẹ̀ àbí àjàmbá rẹ̀ lọ́nà kan sí kejì látara àwọn ọ̀rọ̀ tá à ń sọ ní ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ mímọ̀, àwa ta sí lọ́nà tó já sí wípé a fi ṣàbòsí rẹ̀. So tó bá hàn sí wa pé a ṣàbòsí rẹ̀, nínú ẹ̀tọ́ wa ni ká sọ pé kó ń tọ́ wọn má bínú. So torí nǹkan kankan, nítorí alkiyama wa ni, àti wípé nítorí ìta gbé dání ní ètò já sí wípé dédé la fẹ́ máa fẹ́ fi ṣe. Torí àná sálàmù jẹ́ kó yé wa ìpè man kanat alayhi mazlimatun li akhihi falyatahallalhu minhu fa innahu laysa thamma dinarun wala dirham. Ẹnikẹ́ni tó bá ní ọ̀nà kan tàbí kejì tó fi ṣe àbòsí ọmọlàkejì rẹ̀, kó yá tètè wá kó mójú kó fún láyé mi, nítorí kò sí owó lálkìyàmà tí yóò fi ṣe kíni, tí yóò fi san padà. Ìdí náà tí mo fi ń dojú apology mi yìí àti ọ̀rọ̀ mi yìí, mo fi ń dojú ẹ̀kọ́ Mudirul Markaz, Almudir Habibullahi Adam Abdullahi Ilori, tẹ́lọ́bẹ̀ ẹ̀dá fi wọ́n ṣe olùtukọ̀ ìdarí Markaz Agége, nípa pé kí Mudirul Markaz kí wọ́n dákun, kí wọ́n má bínú, kí wọ́n sì ṣàmójúkò fún mi lórí àwọn gbólóhùn kọ̀ọ̀kan tí mo fi àdírẹ́sì wọn níbi àwọn àlàyé ọ̀rọ̀ kọ̀ọ̀kan so tí a ṣe nípa àwọn àlámọ̀rí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn. So àwọn ibi tá a ti ta sí ìjọmọlúàbí wọn, tá a ti ta bá personality wọn, so lọ́nà tí ò tọ́, so kí Mudir Markaz kó má ṣàyàfi rẹ̀, kó sì mójúkò fún mi. So àníyàn mi àti èròǹgbà mi òun kọ́ ni pé so kí n tọwọ́ bọ ìjọmọlúàbí wọn, òun dẹ̀ kọ́ ni pé kí n rí dínkù wọn. So àmọ́ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn so tí mo jẹ́, so ọmọ ènìyàn, so ọmọ ìjọmọ ènìyàn ó máa gbọ́ ọmọ ènìyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So látara ìjọmọ ènìyàn òun ni gbogbo ẹ fi ṣẹlẹ̀. Kí Mudir Markaz kó má ṣáà yááfì, kí wọ́n sì mójú kò fún mi, kí Allah bẹ́ẹ̀ dá má ṣáà ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Barakallahu fikum.